Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbọ́n kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fún iléeṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lésì lórí àwọn ọ̀rọ̀ kan. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, Ali Ndume, ló ti gbóṣùbà káre fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe fẹ́ nǹkan lójú fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ olórí ẹ̀sìn Islam ni ó ti sọ ọ́ dímọ̀ pé òun ṣe àtìlẹ́yìn fún fífi òfin de àti máa wàásù nínú ọkọ̀ èrò káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà. Gumi ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ẹni tí ó fẹ́ ṣàbẹ̀wò sí àwọn Boko Haram àti àwọn agbésùmọ̀mí bíi ti ààrẹ àná Jonathan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé-ẹjọ́ ti rán arákùnrin kan lọ sí ojú ikú látàrí bó ṣe ṣekú pa arábìnrin aláboyún kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti sọ ọ́ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò ṣe àṣeyọrí níbi ìdíje tí ó wà lọ́nà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù Abubakar, ni ó ti ṣe àpèjúwe ìgbìyànjú iléeṣẹ́ ààrẹ láti fa ọ̀rọ̀ orílẹ̀-èdè China wá sí ọ̀rọ̀ èyí tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ìmọ̀tara ẹni nìkan. Ẹni tí ó sọ eléyìí dímọ̀ ṣáájú, bí ẹ kò bá gbàgbé wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu Àtíkù Abubakar, tí wọ́n sì fi sọ di mímọ̀ fún wípé tó bá jẹ́ orílẹ̀-èdè China ni ó wà ní, ó yẹ kí wọ́n ti sọ sí ẹ̀wọ̀n látàrí bí ó ṣe ń fa àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn nípa ti ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú àtẹ̀jáde tí wá wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ ẹni tí ń ṣe Àtíkù, Frank Shaibu, ni ó ti wá sọ di mímọ̀ pé Àtíkù ni ó jẹ́ ẹni tí ó ti ń ṣe àwọn nǹkan kan wípé kò sì rí ti àwọn iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rò, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ohun tí wọ́n ń sọ yìí ni ó dàbí pé wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ tako ara wọn nípa ti àwọn ọ̀rọ̀ èyí tí ó ń sọ, wípé nítorí wọ́n ti rí àròkọ lẹ́tà kan gbà láti orílẹ̀-èdè United States ló fi ń dàbí wípé wọ́n ń dunnú láti máa sọ̀rọ̀ sí ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ náà sí iwájú wípé ẹni tí ó jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó fa òfin orílẹ̀-èdè China wá sí inú ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn ni ó dàbí wípé àwọn fúnra lára wọn ni wọ́n ti fi ọ̀rọ̀ yìí tako ara wọn lẹ́sẹ̀, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tí ó sì ti wà pẹ̀lú wọn lásìkò yìí, Ali Ndume, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fẹ́ iléeṣẹ́ ọmọ ológun sí láti 8 sí 12, tí ó sì ní pé kí wọ́n kó àwọn ọmọ ológun tuntun wọlé, ló jẹ́ ìgbésẹ̀ èyí tí ó mú ọpọlọ dání tí ó sì máa ṣe ìrónilágbára fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin yìí, ẹni tí ń ṣojú fún apá gúúsù ìpínlẹ̀ Borno, ni ó sọ ọ́ di mímọ̀ pé irú eléyìí tí yóò máa wáyé ní ìlú Makurdi, Ìlọrin, Jalingo, Benin ni yóò mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan tó dàbí ìdúkokò ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ali Ndume ṣe ti sọ di mímọ̀ pé àgbékalẹ̀ yìí ni yóò tún ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ níbi tí ó kù sí lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè gbogbo ohun tí àwọn aráabí yóò máa fi ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá bọ́ sí ẹnu iṣẹ́, bí àwọn irinṣẹ́ àti àwọn nǹkan mìíràn èyí tí wọ́n nílò. Ó ní ó dàbí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní kí wọ́n tún gba àwọn ọmọ ológun bíi 28,000 wọlé, nítorí eléyìí àtúnkún àwọn tó ti wà nílẹ̀ lọ́wọ́ láti lè ṣe dáadáa. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ owó oṣù àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì sọ ọ́ di mímọ̀ pé ìbá dára kí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú láti gbọ́n wọn sí irúfẹ́ owó náà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lákòótán, ó gbóṣùbà káre fún àwọn ọmọ ológun látàrí àṣeyọrí tí wọ́n ṣe nípa rírí àwọn èèyàn gbà padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà.
Àjọ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn Muslim, ẹ̀sìn Islam, MURIC, ni wọ́n ti sọ di mímọ̀ pé wíwàásù nínú ọkọ̀ èrò ni yóò máa ṣì àwọn awakọ̀ lọ́nà, ó tún lè yọrí sí ohun tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀. Bákan náà, ó dàbí ohun tí ń da omi àlàáfíà ìlú rú ní MURIC. Àwọn tí wọ́n sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n gbọ́ wípé àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ni wọ́n ti tẹ́ pẹpẹ àbádòfin kan síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti fi òfin de à ń wàásù, wọ́n ń tajà nínú ọkọ̀ akẹ́rù. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe adarí fún àjọ MURIC yìí, Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, ṣe ti ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ àbádòfin yìí gẹ́gẹ́ bí èyí tí ó dára púpọ̀ púpọ̀. Bákan náà ló rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti tètè jára mọ́ irú eléyìí kí ó lè wá sí òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé wípé eléyìí kì í ṣe nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn kan bí kò ṣe nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àlàáfíà àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé irúfẹ́ ìwà báyìí ló lè fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀, ó tún lè máa dánmi àlàáfíà àwọn ìlú rú. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wá parí ọ̀rọ̀ rẹ̀ tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé torí ìdí méjì ni òun ṣe ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ ìgbésẹ̀ yìí, nítorí ó ṣe pàtàkì láti sọ lásìkò yìí. Ẹni tó jẹ́ olórí ẹ̀sìn Islam kan, Sheikh Ahmad Gumi, ni ó ti ń béèrè àwọn ìbéèrè ńlá kan wípé ta ló fẹ́ jíròrò pẹ̀lú àwọn Boko Haram àtàwọn oníwà ìgbésùmọ̀mí lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe fa ọ̀rọ̀ lọ sí ọ̀dọ̀ ẹni tó ti jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Goodluck Jonathan, àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Yẹmí Ọ̀ṣínbàjò, wípé àwọn aráabí yìí ni wọ́n ti hu irúfẹ́ ìwà yìí ní apá ẹkùn Niger Delta. Nínú ọ̀rọ̀ tó fi sójú òpó abẹ́yẹfò tó fi dé ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ní ọjọ́ òní, Gumi sọ di mímọ̀ pé Jonathan ló ti ṣe àbẹ̀wò sí àwọn èèyàn kan bí àwọn tí agbésùmọ̀mí yìí ní ẹkùn Niger Delta, tí Ọ̀ṣínbàjò náà sì ṣe irú eléyìí nínú ìgbìyànjú wọn láti ṣe àgbékalẹ̀ ètò kan láti rí pé àlàáfíà jọba láàrin ìlú. Ó wá sọ di mímọ̀ pé irú àwọn ìwà eléyìí kò lè wáyé mọ́ lásìkò yìí, nítorí àwọn èèyàn yóò bu ẹnu àtẹ́ lórúfẹ́ ẹni bẹ́ẹ̀. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yẹmí Ọ̀ṣínbàjò ni ẹni tí ń ṣe Gumi tún mẹ́nubà wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n gbé ìgbésẹ̀ yìí láti gbé e súnmọ́ àwọn agbésùmọ̀mí yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ Gumi yìí ló wáyé lásìkò tí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà ń ja ẹnu ẹ̀rẹ̀ nílẹ̀. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kánò ni wọ́n ti rán arákùnrin kan, Shuaibu Abdulkadir, lọ sí ẹ̀wọ̀n ojú Èkó nípa yíyẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ látàrí bí ó ṣe ṣekú pa arábìnrin aláboyún kan ẹni ọdún 22. Adájọ́ Farida Danbafa ni yóò jókòó ti ẹjọ́ náà lọ́jọ́ Ẹtì Friday, tí yóò sì ṣe àgbékalẹ̀ ìdájọ́ náà wípé pẹ̀lú ẹ̀rí àrídájú tó ti wà ní ilé ẹjọ́ náà, ọkùnrin Abdulkadir yìí ló jẹ̀bi ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni yìí ló ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Farawa ní ìpínlẹ̀ Kánò, kó tó di wípé wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú àwọn lóríṣiríṣi bí ẹ̀rí máa jẹ́mi nìṣó tí wọ́n tẹ́ pẹpẹ sí iwájú ilé ẹjọ́, kó tó di wípé adájọ́ náà sọ di mímọ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn náà, kí wọ́n lọ yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ẹni tí ó wá fèsì sí ọ̀rọ̀ yìí, ìyẹn adájọ́ àgbà alábòójútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Kánò, ìyẹn Abdulkareem Kabiru, ló gbóṣùbà káre fún adájọ́ yìí pẹ̀lú bí yóò ṣe rólé apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ náà, tí ó sì rọ àwọn ará ìlú wípé kí wọ́n máa sọ ohun tí ó bá ṣẹlẹ̀ gangan bí irúfẹ́ ìwà yìí, kí wọ́n lè tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn agbábọ́ọ̀lù bíi Francis Odega, Osinachi Ohale ti sọ di mímọ̀ pé àti àwọn ti kojú àfojúsùn àwọn sí ibi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ti àwọn obìnrin tí yóò máa gbìnàyà láìpẹ́ ní orílẹ̀-èdè Morocco. Odega àti Ohale tí wọ́n wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Falcons ní àsìkò yìí ni wọ́n ti ń gbèrò láti fi ìtàn balẹ̀ lẹ́ẹ̀kan sí i lẹ́yìn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ sẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí nínú ọ̀rọ̀ wọn ni pé àwọn tún fẹ́ darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn láti ṣe àṣeyọrí mìíràn ní ilẹ̀ adúláwọ̀. Ọ̀dẹ́gà, ẹni tó ti gbá góòlù 7 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 26 fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti gba irúfẹ́ ìdíje náà nígbà 10. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV.
Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan lè ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.